Ẹ káàbọ̀ sí kíláàsì yìí. Nínú ẹ̀kọ́ yìí, a fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn àmì ohùn lédè Yorùbá. Ní òpin ẹ̀kọ́ yìí, a máa mọ onírúurú àwọn àmì ohùn tí a ní lédè Yorùbá àti ibi tí àmì ohùn kọ̀ọ̀kan doríkọ lédè Yorùbá. Oríṣi àmì ohùn mẹ́ta péré la ní ní èdè Yorùbá. Mẹ́tẹ̀ẹ̀ta ni dò, re àti mí. Dò, re àti mí. Gẹ́gẹ́ bí a ṣe rí níbí, àmì ohùn dò ó dojúkọlẹ̀. Àmì ohùn re ò dojúkọ ibìkan pàtó, bó ṣe wà ló ṣe wà. Àmì ohùn mí dojúkọ òkè. Kí a tó tẹ̀síwájú, mo fẹ́ kí a mọ̀ wípé àmì ohùn ní èdè Yorùbá lè rí bí ó bá ṣe wù ú láti rí. Kò sí bí àmì ohùn ò ṣe lè rí lórí ọ̀rọ̀ lédè Yorùbá. Ohun tí mò ń gbìyànjú láti sọ níbí ni wípé a lè ní dòremí papọ̀ nínú ọ̀rọ̀ kan, tàbí ká ní dò nìkan nínú ọ̀rọ̀ kan, tàbí kó jẹ́ pé mí lásán ló máa wà nínú ọ̀rọ̀ kan. Bákan náà, a lè ní àmúlùmálà gbogbo ẹ̀. Mí lè ṣáájú, kí dò tẹ̀lé, kí re tẹ̀lé, tàbí kíkan ṣáájú káwọn ìyókù tó tẹ̀lé. Lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, àmì ohùn mẹ́ta yìí péré la ní lédè Yorùbá. Tá a bá wò ó dáadáa, àwọn àmì ohùn mẹ́ta yìí ni àmì ohùn tí ó bẹ̀rẹ̀ orin, ìyẹn dò re mi fa sọ́ la ti dó, dò re mí. Mẹ́ta yẹn péré ni ohun tí a nílò fún ẹ̀kọ́ yìí. Bákan náà, mo fẹ́ kí ẹ mọ̀ wípé ọmọ tí ó wà ní abẹ́ lẹ́tà ẹ́, ọ́ àti ṣ kì í ṣe àmì ohùn. Àwọn ọmọ tí a fi yán àwọn lẹ́tà mẹ́tẹ̀ẹ̀ta yìí lábẹ́ kò ju wípé kí a fi máa dá wọn mọ̀ lọ. Tí ẹ bá kọ lẹ́tà ẹ́ láì fi ọmọ yìí sí, é lẹ kọ. Bí ẹ bá kọ lẹ́tà ọ́ láì fi ọmọ sí lábẹ́, ó lẹ kọ. Bákan náà ni pẹ̀lú lẹ́tà ṣ. Tí ẹ bá kọ láì fi ọmọ sí lábẹ́, sí ni ẹ kọ. Ẹ jẹ́ kí a ṣe àgbéyẹ̀wò àmì ohùn dò gẹ́gẹ́ bí a ṣe rí níbí. Atọ́ka tàbí arrow wa tí ó wà níbí, ó dojúbolẹ̀ láti apá òsì lọ sí ìsàlẹ̀. Nígbàkigbà tí ẹ bá fẹ́ kọ àmì ohùn dò, ẹ gbìyànjú láti jẹ́ kí ó dojúkọ ilẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe rí nínú àpótí. Bí mo ṣe ń kọ tèmi báyìí, kó jẹ́ láti apá òsì wá sí apá ọ̀tún. Fún àmì ohùn re, tí ẹ bá wo inú àpótí tí ó wà níbí, ẹ máa rí i pé kò sí nǹkan kan tí mo kọ sínú ẹ̀. Ìdí ni wípé ní gbogbo ibi tí àmì ohùn re bá ti jẹyọ, a kì í kọ nǹkan kan síbẹ̀ rárá. A máa ń fi í lẹ̀ bó ṣe wà ní. Fún àpẹẹrẹ, tí a bá sọ pé ọ̀rọ̀ bíi rere, bí rere ṣe rí gẹ́lẹ́ ló ṣe máa wà. A ò ní fi àmì ohùn re lé e lórí rárá. Fún àmì ohùn mí, ẹ máa rí wípé atọ́ka wa ó lọ sókè láti apá òsì lọ sí apá ọ̀tún gẹ́gẹ́ bí ó tún ṣe farahàn nínú àpótí mi níbí. Láti apá òsì lọ sí apá ọ̀tún, ó dojúkọ òkè. Láti apá òsì lọ sí apá ọ̀tún, ó dojúkọ òkè. A kò ní rí jù báyìí lọ fún kíláàsì yìí. Èyí jẹ́ abala kìíní nínú ẹ̀kọ́ nípa àmì ohùn Yorùbá. Mo ní iṣẹ́ àfúnṣe fún wa. Mo fẹ́ kí ẹ gbìyànjú láti wo bí mí ṣe rí, wípé mí dojúkọ òkè, dò dojúkọ ìsàlẹ̀. Báwo ni a ṣe máa ń kọ re? Ṣé a máa ń fi àmì ohùn sórí re àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dàbọ̀.